Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tún mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún gbé ìgbésẹ̀ láti fi òfin de àwọn ọtí inú ọ̀rá pélébé. Ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ní àjọ ICPC ti sọ àwọn ohun tí wọ́n ṣe àwárí ní ilé rẹ̀. Aliko Dangote ni ó ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń ṣe ayédèrú ara wọn gẹ́gẹ́ bí orúkọ mọ̀lẹ́bí rẹ̀. Àjọ SOSECO ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí méjì tí wọ́n lọ ń jí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti iná mọ̀nàmọ́ná ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn olùjọsìn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gba ìtúsílẹ̀ lẹ́yìn tí wọ́n san owó mílíọ̀nù náírà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Stanley Nwabali, ní ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè South Africa tún fi ìfẹ́ hàn sí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun òní ṣe ìfilọ́lẹ̀ àti máa fi òfin de àwọn ọtí inú ọ̀rá pélébé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Àbújá. Níbi ìpàdé náà láti rí àjọ tó ń rí sí ìlanilóyẹ̀ àti àjọ tó ń rí sí oògùn àti oúnjẹ, NAFDAC, ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní òfin yìí ni yóò máa wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù 1 ọdún tí a wà yìí, tí wọ́n sì kọjú ẹ̀ sí àwọn tí wọ́n ń pèsè àwọn nǹkan wọ̀nyí, tí wọ́n sì ń ṣe alágbàtà rẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n rà á. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí lọ ní ìbámu ìgbìyànjú láti dẹ́kun àwọn nǹkan wọ̀nyí láàárín àwọn ọ̀dọ́, gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe ìpalára fún àgọ́ ìlera wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ níbi ìpàdé náà ní ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NAFDAC, Mojísọ́lá Adéyẹyè, ti sọ dímọ̀ pé eléyìí wáyé lẹ́yìn ọ̀pọ̀ ọdún tí àwọn ti kàn sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn láti lè sọ dímọ̀ pé ọtí yìí ló ń ṣe ìpalára fún ọ̀pọ̀ àwọn ènìyàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń wà ní ìkàlẹ̀ lówó pọ́kú fún àwọn ènìyàn tí wọ́n rà á. Àjọ tó ń rí sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà àti ohun tí ó fi ara pẹ́, ICPC, ni wọ́n ti fi àwọn nǹkan èyí tí wọ́n ṣe àwárí ní ilé gómìnà àná, ìyẹn Nasiru El-Rufai, léde. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ní oṣù tí ó kọjá ni àwọn ṣe àbẹ̀wò lọ sí ilé rẹ̀ tó wà ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ ní iwájú ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá lónìí ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn rí àwọn oríṣiríṣi àwọn nǹkan kan ní ilé ẹni tí ń ṣe gómìnà àná ti ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ni wọ́n fi àwọn nǹkan léde bí àwọn nǹkan kékeré àti àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú ti ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ wọn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ṣe àwárí ní ilé ẹni tí ń ṣe gómìnà àná yìí. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn mọ̀lẹ́bí rẹ̀ bí ọkùnrin ọmọ ọkùnrin gómìnà àná yìí ni ó ti sọ dímọ̀ pé kò sóhun tó jọ pé wọ́n rí ní ilé bàbá òun tí ṣe gómìnà àná. Àjọ ICPC ni wọ́n wá sọ dímọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan bíi ẹ̀rọ ayárabíàṣá àti àwọn nǹkan mìíràn ni àwọn rí ní ilé gómìnà àná tí ń ṣe El-Rufai. Ẹni tí ń ṣe olùdásílẹ̀ iléeṣẹ́ Dangote, ìyẹn Aliko Dangote, nípasẹ̀ iléeṣẹ́ rẹ̀ ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń díbọ́ wípé àwọn làwọn ń jẹ́ orúkọ náà àbí wọ́n jẹ́ aṣojú ilé iṣẹ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ìròyìn ti tó àwọn létí wípé àwọn ènìyàn kan ni wọ́n wà ní ìgboro ayé tí wọ́n ń parọ́ fún àwọn ènìyàn pé àwọn jẹ́ aṣojú iléeṣẹ́ Dangote. Wọ́n fi ọ̀rọ̀ yìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí ìwà yìí ni àwọn yóò.
Ọ̀rọ̀ láti lọ jáwọ́ nínú ọ̀rọ̀ yìí tàbí kí wọ́n jẹ iyán wọn níṣu. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n tún pe àwọn ènìyàn láti wá bá wọn dòwò pọ̀, tí wọ́n sì ń lo àwọn ohun bíi okòwò ayédèrú láti máa fi fa àwọn ènìyàn mọ́ra. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé iléeṣẹ́ Dangote ló ní àwọn aṣojú wọn tí wọ́n jẹ́ ojúlówó tí wọ́n bá àwọn ènìyàn dúrà. Àwọn yóò wá rọ gbogbo àwọn ará ìlú láti kẹ́fín àwọn ará ibí yìí kí wọ́n sì jìnnà sí wọn nípasẹ̀ àwọn ọ̀rọ̀ kan àti àwọn nǹkan tí wọ́n ń ṣe lórí ẹ̀rọ ayélujára. Àjọ ẹ̀ṣọ́ ààbò So-Safe Corps ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ń jí àwọn ohun tó ní ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná gbé ní Ìjagun ní ìlú Ìjẹ̀bú Òde. Wọ́n ní àwọn afurasí mẹ́ta yìí ni wọ́n fi orúkọ wọn léde. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àjọ So-Safe Corps, Sọjí Gonzalo, sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tó fi léde ní ìlú Abẹ́òkúta wípé ọwọ́ bá àwọn aráabí yìí ní agbègbè Ìjẹ̀bú lásìkò tí àwọn ṣe ìwọ́de àwọn ní ọjọ́ Ajé. Gonzalo sọ di mímọ̀ sí iwájú wípé níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ní ọ̀kan lára àwọn afurasí yìí ti jẹ́wọ́ wípé àwọn tí ń ṣiṣẹ́ yìí ó ti tó ọdún mélòó kan sẹ́yìn, bẹ̀rẹ̀ láti ọdún 2023, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn oríṣiríṣi ohun tí àwọn ń jí ni àwọn ló ń tà, tí wọ́n sì ń tọ́jú àwọn kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n mú àwọn lọ síbi tí wọ́n tọ́jú ẹ̀ sí, tí àwọn sì ṣe ìràpadà gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn olùjọ́sìn mẹ́fà tí wọ́n jí gbé ní ilé ìjọsìn Celestial Church ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn ní àdúgbò tí wọ́n pè ní Uso ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gba òmìnira nínú ìgbèkùn àwọn ajínigbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé alẹ́ àná ni àwọn aráabí yìí gba òmìnira ní ìlú kan tí wọ́n pè ní Ìlàdó, ìjọba ìbílẹ̀ Àkúrẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n san owó ìtúsílẹ̀ tó tó mílíọ̀nù 9 lórí àwọn ẹni wọ̀nyí kó tó di pé wọ́n fi wọ́n sílẹ̀. Ṣáájú ni ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Adébọ̀wálé Lawal ti sọ di mímọ̀ pé àwọn afurasí náà ni àwọn ti rí ọwọ́ òfin mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọ́n lọ́wọ́ sí ìjínigbé àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ náà léde wípé Lawal tún sọ di mímọ̀ pé àwọn ènìyàn márùn-ún tí wọ́n jí gbé tó fi mọ́ aláboyún kan àti ẹnìkan tí ó jẹ́ àkàndá ẹ̀dá ní agbègbè ilé ìjọsìn náà ni wọ́n ti lè fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti yọ̀ǹda wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè South Africa, Kaizer Chiefs, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti fìfẹ́ hàn sí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà, Stanley Nwabali. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Nwabali ló sì ń wá inú ikọ̀ agbábọ́ọ̀lù tí yóò lọ látìgbà tó ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù kan sílẹ̀ lórílẹ̀‐èdè South Africa lóṣù tó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Kaizer Chiefs ni wọ́n ti fi ojú ẹ̀gbẹ́ kan wo aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá yóò ṣeé ṣe kó wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Stanley Nwabali, ẹni ọdún 29, ni ó jẹ́ ọ̀kan gbòógì àwọn aṣọ́lé tí ó dá lórílẹ̀‐èdè South Africa nígbà tó sì wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.